Yeah. Ẹ káalẹ́, ẹ káalẹ́ gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá. Pàápàá jùlọ mo kí wọn nílùú Ògbómọ̀ṣọ́. Ògbómọ̀ṣọ́ ajílété bí wọ́n ti ń jẹ kankan tó mọ̀ kọ́ yẹn gan lábẹ́ ọba Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, bàbá wa Ọba Afọlábí Ọláoyè Ghandi Orúmọgẹ́gẹ́ 3. Kódà kí wọ́n dé wò lálẹ́ yìí. Ó nídìí o, ó nídìí débi kí wọ́n dé wò. Ó nídìí, ó nídìí débi kí wọ́n dé wò. Ẹ rí i wípé gbogbo bí mo ṣe máa ń ṣe fíìmù tó, tí n bá kí Ògbómọ̀ṣọ́, tí mo kí gbogbo ilẹ̀ Yorùbá, ìdáwó kiri. Ṣùgbọ́n lálẹ́ yìí mo kí wọn dé wò. Gbogbo ẹ̀yin ará Ìwó, ṣé dáadáa lẹ wà? Ó bẹ̀rẹ̀ látòrí ọba Olúwo tìlú Ìwó, Ọba Abdulrasheed Àkànbí Ìlúfẹ́mi lóyè. Ìwọ̀n àmọ́ bóyá number 1, bóyá number 3 ni, ẹ má bínú láàrin yẹn. Ah, mo kí yín. Then mo wo fíìmù kan, mo fẹ́ lọ sùn tẹ́lẹ̀ ni pé gbogbo wàhálà tí mo ti ń ṣe látàárọ̀ o, kí n fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ kí n sinmi díẹ̀. Ṣùgbọ́n fíìmù yìí tí n bá sọ̀rọ̀ lórí rẹ̀ kò ní dáa, kò ní dáa rárá. Ẹni tó ṣe fíìmù náà ní Kábísára, Kábísára TV. Ẹ má sì mí gbọ́ o, Kábísára TV onímùkúmù. Ẹ dákun, ẹ má bínú torí Ọlọ́run, ẹ dákun, ẹ má bínú. Ẹ gbádùn fíìmù yìí gan wa, ẹ gbádùn rẹ̀ gan, ẹ gbádùn rẹ̀. Ṣé ẹ rí fídíò tí mo ní mo wò yẹn? Orí bẹ́ẹ̀dì ló yẹ kí n wà ń sìn báyìí. Orí bẹ́ẹ̀dì ló yẹ kí n wà torí pé kùrùkẹ́rẹ́ kùrùkẹ́rẹ́ pé kọ́ dáa kọ́ dáa kọ́ dáa tó ń kálukú ń bá káàkiri, ó yẹ kí n sinmi ní báyìí. Ṣùgbọ́n bá ní kí n sinmi, ṣe mọ̀ pé Ọlọ́run jẹ́ ajíire ní gbogbo wa ń gbàdúrà Ọlọ́run lọ́lẹ̀ mi ntí ó mọ́lá kò sẹ́ni tó mọ̀. Ọlọ́run jẹ́ ká jí sùn re, ká jíire, kí gbogbo wa ká báre jí, àtọ̀rẹ́ wa, àtọ̀tá, àti everybody. Ọlọ́run jẹ́ ká sùn re, ká jíire, gbàdúrà tèmi. Ṣé ẹ rí, mo wo fíìmù ọmọkùnrin kan, mo rò pé Ìwó ní ń gbé, Ìwó náà ni ó fẹ́ jẹ́, torí àwọn ọ̀kàrà ọ̀tá Ògbómọ̀ṣọ́, Ìwó wọn pọ̀ jù sí. Ìwó ni wàláhì, Ìwó wọn pọ̀ jù sí. But ọmọkùnrin tí wọ́n ń wí yìí, Kábísára, Kábísára TV. Èmi ò wá mọ bó gògóró ní mo ní o, bí kwaya ní mo ní o, bí bíà ní mo ní o, bí ń fín àwọn kejì tí wọ́n máa fi iná sí ndí ni tí wọ́n ní máa fín ni, bí àìsí ni, bí bàrà kò yé mi. Tó wọ́n wá fi rí ọkọ̀ kan gidi sọ́ra rẹ̀ ju Kábísára, Kábísára TV, onímùkúmu, òǹfàkúfà. Ìsọkúsọ ọkùnrin táwọn yìí pọ̀ fà. Tẹ́ bá tiẹ̀ ti gbọ́ ìsọ̀rọ̀ rẹ̀, fíìmù tí mo wá ní mo wò lálẹ́ yìí, ìní lórí ọ̀fẹ́ àti bóyá bí mo bá wá tí mo bá rí i, mo lè fi hàn yín. Tẹ́ rí gò tó gbé sójú báyìí, bàbá ńlá gbọ̀daràn ni. Tẹ́ bá ń gbọ́ básíkùlù lójú ọmọ jáwójáwó lójú rẹ̀ báyìí lọ́kọ̀ gbé tó kò fi bẹ̀rẹ̀ fídíò náà tó tẹnubọ ìsọkúsọ. Mo wá wo orúkọ rẹ̀, orúkọ rẹ̀ gángan mo wo Kábísára TV, Kábísára. Mo wá ronú lórí orúkọ pé Kábísára, irú èwo ni mo gan ṣé ń fà á ni, ń mú ni, ń fín ni, àbí gbogbo ẹ̀ gbogbo ẹ̀ náà nílé yọ̀fẹ́ mọ́ ṣe. Bí mo ṣe ń wò gan, kò sí méjì tọ́jọ́. Ẹja parí rẹ̀ Kúsáìdì ti fi kọrin, ó ní kò sí ohun méjì tó jọ tó ju wéèrè, kò sí ohun méjì tó jọ jù bẹ́ẹ̀ lọ. Tabarọ́kùnrin yìí, ẹ̀gbọ́n mi padà bọ̀ wá. Ẹ káàbọ̀ padà sórí channel mi. Ẹ dákun, má bínú pé ẹ̀rín mo bá wọlé, ìwà kọ́ńtró ẹ̀rín náà tàbí gbádùn fídíò yìí ń ṣiṣẹ́. Tó bá tún débi tẹ̀rín, Ọlọ́run tó jẹ́ kẹ́rin ọyọ ààrẹ rìn. Mo kí gbogbo wa lápapọ̀, mo kí wa lápapọ̀. Ọ̀rọ̀ Límọ́mù Yunus Taliatu, Límọ́mù àgbà Ògbómọ̀ṣọ́, òun náà mọ̀ wá fún un. Ṣé ẹ rí Ẹni tí mo ní mo wo fídíò rẹ̀ yẹn, kó lọ́mọ tó jẹ́ ènìyàn pa mi, torí pé bí mo ṣe ń wo arákùnrin náà, kò sí méjì tó jọ ju wèrè lọ. Kò sí méjì tó jọ ju wèrè lọ lójú mi ni o. Mo sì mọ̀ pé bẹ́ẹ̀ náà ni ó rí lójú gbogbo èèyàn. Ó wá ń sọ̀rọ̀ kan, ó ń sọ̀rọ̀ kan, àwọn ọ̀rọ̀ tí ń sọ ni ìgbẹ́ wá play fídíò yẹn dé àárín kan, dé àárín kan. Fídíò yẹn wá ń sọ jáde wípé, ah, òun náà ní sọ ń bẹ̀ o. Níbi fídíò yẹn, òun náà ní sọ o pé ibi tí ọ̀rọ̀ dé dúró ń sìn yìí, bóyá àwọn ó kó ara àwọn ó kó ọ̀rọ̀ lọ bá Bíṣọ́ọ̀bù Adébóyè. Mo sì mọ ṣọ́ọ̀ṣì bàbá Bíṣọ́ọ̀bù Adébóyè ní Ọ̀tà. Mo ti lọ bẹ̀ bí ẹ̀mẹ̀wá rí, tẹ̀jẹ̀ mẹ́wàá gan lọ fáwọn àdéhùn àdékejì. Mo mọ̀ bẹ̀ dáadáa, mo lè mú wọn lọ gan. Tí wọ́n bá mọ̀ bẹ̀, mo lè mú wọn lọ. Ọkọ̀ àìpé wọ́n sanwó ọkọ̀ mi àlọ́, wọ́n sì san àbọ̀dẹ́ owó tí màá gbà lówó sẹ́ńtì àjò ìṣọ̀fẹ́ èé mú wọn lọ. Wọ́n lọ rí bàbá wa Bíṣọ́ọ̀bù Adébóyè, ẹni ńlá, ẹni yìí, wọ́n lọ rí. Bọ́n tí wọ́n tí Kábíyèsára wa ń sọ ni wípé gbogbo àwọn tó bá yẹ káwọn bẹ́ẹ̀, wọ́n sọ fáwọn káwọn bẹ̀ wọ́n. Gbogbo ibikíbi àwọn táwọn bẹ́ tí ọba yẹ, gbogbo àwọn tó sàtẹnumọ́ ni pé àwọn tó bá yẹ káwọn bẹ̀, káwọn lọ bẹ̀ wọ́n. Lórí kí ni a fẹ́ bẹ̀yẹn sí? Lórí ọ̀rọ̀ Lèmọ́mú àgbà Ògbómọ̀ṣọ́, Lèmọ́mù Yunusa Taliatu. Ha! Mẹ́wàá ń bẹ láyé yìí. Ee, gbogbo ẹni tó bá yẹ káwọn bẹ̀, gbogbo ń tó sọ ọ̀rọ̀ wèrè pọ́nbélé ni. Ọwọ́ ìwé ọ̀kan tí mo kàn rí dì mo tí mo lè rí i pé ó tún mọ́gbọ́n dání díẹ̀ ń bẹ̀, mo wá fẹ́ gbọ́rọ̀ ń yẹ̀ wò. Ǹjẹ́ ó yẹ ká ti mọ̀ Kábísára TV, Kábísára yánnayànna ńlórúkọ rẹ̀. Ní tí wọ́n ń mu, ní tí ń fà ní òye bọ̀. Ẹ bá ti rí gíláàsì tó kọ́ gbé ojú mẹ́tì mọ̀ pé wèrè ni òun fà kò fà ó mú kú mọ́ ni. Ẹ̀ ń tọ́ wá tẹnumọ́ ń bẹ̀ ni pé káwọn lọ rí bàbá Adébóyè, ẹni tó bá yẹ kí wọ́n fà láago, kí wọ́n fà láago. Èmi ọ̀kà yìí ń sí o. Ẹni tó bá wọn kálukú lè lọ rí. Ṣùgbọ́n tó wá sọ jáde tó ṣe mí ń kàyéfì, tèmi ń wòye pé ẹni torí rẹ̀ bá pé kò gbọdọ̀ sọ̀rọ̀ ọ̀rọ̀ ń jáde, ni pé ẹni tó bá kàn káwọn ọbẹ̀, àwọn tí àwọn bá lè bẹ̀ káwọn ọbẹ̀. Ní tí sàǹfọ̀gbọ́n sọ ni wípé kí wọ́n fi lèmọ́mù àgbà, Lèmọ́mù Yunusa Taliatu, kí wọ́n fi ilẹ̀ síbi ipò tó wà ní. La ilaha illallahu Rasulullah sallallahu alaihi wasallam. Orí ọkùnrin yóò pé. Ọ̀la orí Kábísára ò pé. Kábísára ti orí rẹ̀ ò pé rárá. Gbogbo ọ̀nà tí orí èèyàn gbà tí fi pé, orí rẹ̀ ò pé rárá. Kódà kò sí làákàyè. Lẹ́nu rẹ̀ ní tí ń sọ eléyìí, ó ní ń pera rẹ̀ lọ́mọ Lèmọ́mú àgbà, Lèmọ́mú àgbà Ògbómọ̀ṣọ́, Lèmọ́mù Yunus Taliatu, pé ọmọ rẹ̀ lòun. Ó wá ní gbogbo ẹni tó bá yẹ káwọn ọbẹ̀ kí wọ́n fi hàn àwọn, káwọn ọbẹ̀ mọ̀ pé tó sì tí ọ̀rọ̀ tó dúró fúnlé lórí pé káwọn wá dọ̀ gbogbo ẹni tó bá yẹ káwọn ọbẹ̀ kí wọ́n fi Lèmọ́mù àgbà Yunusa Taliatu, kí wọ́n fi kalẹ̀ kó máa sùn yé lèmọ́mù rẹ̀ lọ. Tí mo fi fà á tí mo sọ pé orí rẹ̀ ò pé, yín sọ fún yín o, èmi ẹ̀ ṣàdédé sọ̀rọ̀ o, èmi ẹ̀ ṣàdédé sọ̀rọ̀ rárá. Ọ̀rọ̀ tó sì nítumọ̀ tó mọ́gbọ́n dání ìní sọ. Ẹ dákun, ẹ tún jẹ́ ká farabalẹ̀ gbọ́ fa. Ó ní ẹni tó bá yẹ káwọn ọbẹ̀, kì í sọ̀rọ̀ ẹnìkan lélẹ́yìí o, kì í sọ̀rọ̀ ẹnìkan ní sọ, ẹni tó bá yẹ kí àwọn yẹn mìíní wípé ó bẹ̀rẹ̀ látòrí lèmọ́mú àgbà gangan fúnra ẹ̀, Lèmọ́mù Yunusa Taliatu. Ó dárúkọ àwọn kan tó tún jẹ́ sọ̀pọ́tà rẹ̀, bàbá Èjìdí. Ó tún dárúkọ ẹnìkan, bóyá bàbá Sàkábà ló. Ó sá dárúkọ àwọn èèyàn, àwọn èyí èmi ò fi bẹ́ẹ̀ mọ̀ wọn lọ sí. Ó sá dárúkọ wọn lápapọ̀, tún wá dárúkọ àwọn ẹgbẹ́ kan. Gbogbo tí sàtẹnumọ́ ni wípé bí mo ṣe ń wo ọ̀rẹ́ ń sìn, wọ́n ti pọ̀ nídìí rẹ̀, kí gbogbo wọn wá rọ́ wá sógbómọ̀ṣọ́. Àwọn tó wà lÓgbómọ̀ṣọ́, àwọn tó wà ń ta, wọ́n wá rọ́ wá bá wọn lÓgbómọ̀ṣọ́. So àwọn Lèmọ́mù Yunus Taliatu ni wọ́n wá síwájú pẹ̀lú àwọn bàbá Èjìdé, pẹ̀lú àwọn tó dárúkọ yẹn. Àwọn wọn á máa tọ́ka pé ẹ̀bẹ̀ lágbájá, ẹ̀bẹ̀ lágbájá. Ṣùgbọ́n bóun ṣe wá ń sọ ń sìn yìí ni wípé ẹni tó bá yẹ káwọn bẹ́ẹ̀ kí wọ́n fi hàn àwọn. Èmi ò wá mẹni tí ó fi hàn wọ́n.
Àárín yẹn ò yé mi, àárín yẹn ò yé mi. Ṣùgbọ́n Lèmọ́mù Yunus Taliatu gbọ́dọ̀ mọ ibi tó ti ṣẹ̀ sí. Kábíyèsára Lèmọ́mù Yunus Taliatu lọ́wọ́ àbí òun ló bí níyì ni pé kó tọ́ka àwọn tí òun lérò pé òun ṣẹ̀. Ọ̀rọ̀ sì ń bọ̀ wá o, mo fẹ́ ká kọ́ tẹ̀lé ọ̀rọ̀ yìí dáadáa, ká tẹ̀lé ọ̀rọ̀ tó sọ. Àwọn tó bá yẹ kí èyí ń bọ̀, ẹ jẹ́ kí n wá fídíò ní bọ́lọ̀ bá ní kí n rí i. Mo fẹ́ kọ́ fẹnu ara rẹ̀ gangan sọ, ká gbọ́, ká gbọ́. Tá a bá wá gbọ́, wá sọ̀rọ̀ lé lórí pé sẹ́ni tó sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí sórí rẹ̀ pé àbí kò pé, sọ máa ti ń sọ àbí kò máa ti ń sọ. Tẹ́ bá wo fídíò yìí náà, kò ju èpè lọ́sẹ̀ kalẹ̀ lọ́jọ́ kèmí náà fún un dá padà fún un. Ta ló yẹ káwọn ọbẹ̀ ń bọ̀ wá. Ẹ káàbọ̀ padà. Mo ti bá lọ́kì pàdé, mo ti rí fídíò náà, mo ti rí i. Ń wàá fi hàn yín. Ẹ kọ́kọ́ gbọ́rọ̀ ẹnu tó sọ jáde. Ọ̀rọ̀ tí ń sọ jáde yẹn gangan, ẹ wo ìtumọ̀ rẹ̀, ntọ́rọ̀ yẹn túmọ̀ sí. Ẹ wá wojú òun gangan bọ́yọ́ jojú tí ń sọ. Èmi kọ́ nífẹ̀ẹ́ nu ara mi sọ o, òun náà ni ó fẹnu ara rẹ̀ sọ. Tó bá fẹnu ara rẹ̀ sọ gbólóhùn tí ń wí jáde yẹn, ẹ wá wojú tiẹ̀ gangan, sọ́jọ́ ọ̀rọ̀ tí ń sọ jáde sọ́jọ́ òun gangan àbí kò jọ. Ẹ jẹ́ kí n tún tọ̀rọ̀ yìí sọ ká lè gbọ́ra wáyé dáadáa. Ẹ wo arákùnrin yìí, ó ń sọ̀rọ̀ jáde nípa ẹnìkan, ó ń pe ẹnìyẹn ní nǹkan kan, wípé ẹnìyẹn ti ó ṣe nǹkan kan. Ọ̀rọ̀ tí wọ́n ń sọ nípa ẹnìyẹn ń ti ń fi ẹnìyẹn wé. Ẹ wá wojú òun gangan dáadáa, ṣé ẹnìyẹn lọ́jọ́ tí ń wí ni àbó òun gangan? Ẹ jẹ́ kí n play rẹ̀.
Ṣùbẹ́rù ti padà ya wèrè o, ẹ mú un so o. Ẹni tẹ́ ń ta oògùn fún Ṣùbẹ́rù, tí Ṣùbẹ́rù bá fi lè já sí títẹ̀ yìí la máa bù so, sincerely speaking, torí ìṣọwọ́ tí Ṣùbẹ́rù fi jájà láàárọ̀ yìí ó le gan. Jẹ́ ń bọ́gò.
Ẹ wò ó dáadáa bẹ́ẹ̀ yẹn, mo rò pa rí bó ṣe gbégbò sójú. Ẹ dákun torí Ọlọ́run ọba, torí àdínẹ́ Muhammad sallallahu alaihi wasallam. Téèyàn bá marákùnrin yìí rí rárá tẹ́lẹ̀, lẹ́ni tí ó mọ̀ ọ́n rí rárá bí irú mi báyìí ń sìn yìí, tí mo bá pàdé rẹ̀ pẹ̀lú bó ṣe gbégbò sójú yìí, síyàn lè pàdé rẹ̀ lójú ọ̀nà. Kápẹ́ yẹn tiẹ̀ gbó, èèyàn fọwọ́ dání, èèyàn ń lọ báǹkì láàárọ̀, èèyàn fa báàgì dání tówó ń bẹ́ńbẹ́, àbẹ́sọ̀ kan bẹ́ńbẹ́, èèyàn wá rí wọn ń bọ̀ lọ́ọ̀kan, èèyàn wo ẹ̀yìn, èèyàn ọ̀rẹ́ nìkan kan, èèyàn wo wájú òun nìkan lèèyàn rí, èèyàn wẹ̀ gbé ọ̀tún ògiri ni, èèyàn wẹ̀ gbé òsì fẹ́ǹsì. Séèyàn lè pàdé arákùnrin yìí pẹ̀lú bó ṣe gbégbò sójú yìí? Kí ló jọ gangan? N tí ń fẹnu ara rẹ̀ wí yẹn gangan, ǹjẹ́ náà kọjọ? Ẹ jẹ́ ká tún tún wò lẹ́ẹ̀kan sí i kẹ́ ẹ gẹ́ẹ̀tì tí mò ń gbìyànjú láti fàyọ. Ẹ jẹ́ ká tún wò.
Ṣùbẹ́rù ti padà ya wèrè o, ẹ mú un so o. Ẹni tẹ́ ń ta oògùn fún Ṣùbẹ́rù, tí Ṣùbẹ́rù bá fi lè já sí títẹ̀ yìí la máa bù so, sincerely speaking, torí ìṣọwọ́ tí Ṣùbẹ́rù fi jájà láàárọ̀ yìí ó le gan. Jẹ́ ń bọ̀.
Tọ̀, ẹ wo ọ̀rọ̀ tí ń jáde lẹ́nu rẹ̀, ẹ wá wo fèsì òun gangan, kí ló jọ? La ilaha illallah ọmọ náà ṣe la ilaha illallah. Ṣé kò wo fíìmù yìí kó tó gbé jáde ni? Gbogbo ń tó sọ lẹ́yìn rẹ̀ ò tiẹ̀ kan ìbẹ̀rẹ̀ fíìmù yìí gangan lèmi fi jọ́ọ̀jì rẹ̀, torí èmi ò wo fíìmù ń délẹ̀, but n ti ń sọ lẹ́nu yẹn gangan jẹ́ yín tuntun place, màá tuntun place o, yín tó ń sọ ojú rẹ̀ fún wa. Ọ̀rọ̀ tí wàá ń jáde lẹ́nu rẹ̀ yẹn, ọ̀rọ̀ tó ń jáde yẹn gangan tó ń jáde lẹ́nu rẹ̀, ká wá wò sí fèsì òun gangan, ìjọ́rọ̀ yẹn ọ̀bọ òun gangan mu. Ẹ ń bọ̀.
Ṣùbẹ́rù ti padà ya wèrè o, ẹ mú un so o. Ẹni tẹ́ ń ta oògùn fún Ṣùbẹ́rù, tí Ṣùbẹ́rù bá fi lè já sí títẹ̀ yìí la máa bù so, sincerely speaking, torí ìṣọwọ́ tí Ṣùbẹ́rù fi já.
Ẹ wò gangan, ẹ wò gangan, ẹ wo kí lòun gangan jọ báyìí. Ẹ wò nítorí Ọlọ́run ọba, torí àdínẹ́ Muhammad, ẹ wo ń tọ́jọ́.
Máa fọ ọ̀daràn pọ́nbélé lè yọ. Nísìnyí ó kọjú sí kámẹ́rà, bóyá fáráwé wọn ti wá record ẹni kò yé mi tí ò fi ríra rẹ̀. Nísìnyí ó kọjú sí kámẹ́rà, kágbọ̀n náà ló record ara rẹ̀. Nítorí gbé sójú yìí gangan, fi wo ara rẹ̀ nínú kámẹ́rà gangan, pé kámẹ́rà dàbí mirror, ó mọ̀ ríra rẹ̀ ń bẹ̀ bó ṣe rí. Ọ̀rọ̀ tó wá ń sọ jáde yìí gangan, kí ni ìwọ gangan jọ? Dẹ́ ibi tó tún ti wá múra ẹ pátápátá ni wípé ẹni tí wọ́n ń dárúkọ yìí, ìwọ mọ̀ dáadáa. Ká wípé mi náà mọ̀ dáadáa. Ó wá lè jẹ́ pé millions of people táwọn rí fídíò yìí tí wọ́n ń wò ó, wọn ò mọ ẹni tí wọ́n ń sọ yẹn. Ìwọ gangan ni wọ́n ń rí tí wọ́n ń wò, bọ̀tọ̀ ọ̀rọ̀ tó ń sọ jáde, ọwọ́ abáwọ̀ gangan wí tó bọ́ ọmọ rẹ́gí. Yín tó fídíò yìí play o, kẹ́ ẹ lè gbádùn ẹ̀ dáadáa.
Láàárọ̀ yìí ó le gan. Jẹ́ ń bọ́gò.
Máì bọ̀ ìníjọ bọ́gò yìí, ìgò yìí o, ìníjọ bọ́, ó tún dá a padà sójú. Mi ìní jẹ́ kó o bọ̀ ọ́, mi ìní jẹ́ ọ bọ̀ ọ́.
Ti padà ya wèrè o.
Mi ìní jẹ́ ọ bọ̀ ọ́.
Ẹ mú un so o. Ẹni tẹ́ ń ta oògùn fún Ṣùbẹ́rù, tí Ṣùbẹ́rù bá fi lè já sí títẹ̀ yín la máa bù so, sincerely speaking, torí ìṣọwọ́ tí Ṣùbẹ́rù fi jájà láàárọ̀ yìí ó le gan.
Ìní jẹ́ ọ bọ̀, ìní jẹ́ ọ bọ̀, ìní jẹ́ ọ bọ̀, òní bọ́gò yìí, wàláì òní bọ́gò yìí, ìní jẹ́ ọ bọ́gò yìí, ìní jẹ́ ọ bọ̀, yín fojú rẹ̀ hàn gbogbo ayé, ìní jẹ́ ọ bọ̀ ìgbọ́kẹ̀, òní bọ́gò yìí.
Ṣùbẹ́rù ti padà ya wèrè o.
Òní bọ̀.
Ẹ mú un so o. Ẹni tẹ́ ń ta oògùn fún Ṣùbẹ́rù, tí Ṣùbẹ́rù bá fi lè já sí títẹ̀ yín la máa bù so, sincerely speaking, torí ìṣọwọ́ tí Ṣùbẹ́rù fi jájà láàárọ̀ yìí ó le gan.
Irọ́, irọ́ ni, òní bọ̀, òní bọ́gò yìí, ìwọ kẹ̀, wàláì òní rí kò yí bọ́, òní rí kò yí bọ́. Bẹ́ẹ̀ ni tó ń sọ̀rọ̀ rẹ̀ gangan lọ́jọ́ wèrè ni, bí wọ́n tó gbégò yìí sójú lọ́jọ́ wèrè. Gbogbo ayé ọba wa jọ́ọ̀jì ẹ̀, wọ́n comment sábẹ́ rẹ̀. Èyí fi tó jẹ́ tó fi ọ́ hàn dáadáa, jẹ́ fi ọ́ hàn dáadáa. Òní bọ́gò yìí o.
Ṣùbẹ́rù ti padà ya wèrè o. Ẹ mú un so o. Ẹni tẹ́ ń ta oògùn fún Ṣùbẹ́rù, tí Ṣùbẹ́rù bá fi lè já sí títẹ̀ yín la máa bù so, sincerely speaking, torí ìṣọwọ́ tí Ṣùbẹ́rù fi jájà láàárọ̀ yìí ó le gan. Jẹ́ ń bọ́.
Òní bọ́, aláì òní bọ́, òní rí gíláàsì yìí bọ́, òní bọ́ gíláàsì yìí ò, irọ́ lọ pa. Gíláàsì wo lọ fẹ́ bọ́? Gíláàsì wo lọ? Òní rí gíláàsì yìí bọ́, òní bọ́ gíláàsì yìí.
Ṣùbẹ́rù ti padà ya wèrè o.
Òní rí bọ́.
Ẹ mú un so o. Ẹni tẹ́ ń ta oògùn fún Ṣùbẹ́rù, tí Ṣùbẹ́rù bá fi lè já sí títẹ̀ yín la máa bù so, sincerely speaking, torí ìṣọwọ́ tí Ṣùbẹ́rù fi jájà láàárọ̀ yìí ó le gan.
Irọ́ ni, òní bọ́, òní àná òní bọ́ gíláàsì yìí wọ́kẹ́, òní bọ́ gíláàsì yìí o, irọ́ lọ pa. Tọrẹ́ ni tó ń pè ń wèrè yìí ń sìn yìí, èèyàn gidi ni, gbogbo ẹ̀ ló sì mọ̀ pé èèyàn gidi ni. Wọ́n náà wá wúra rẹ bó ṣe rí yìí, wọ́n náà wo tó gbé sójú, ó tún wá jẹ́ orúkọ kábìsára. Kábìsára, kí ni tó ń mu gan? Kí ló ń fà tó ń fi ń bìsára? Kò yé èèyàn o. Mo fẹ́ kí wọ́n náà wo fídíò yìí, kó wo ń tọ́ ọjọ́, wo ń tọ́ ọjọ́, wo ń tọ́, wúra rẹ, wúra rẹ ń bẹ̀, wo ara rẹ. Ntọ́ ń sọ yẹn sìn nísìnyí, wọ́n ń sọ pé òun dárúkọ ẹni, òun dárúkọ ẹni yẹn. Ó lè jẹ́ pé millions of people tó ń wo fídíò rẹ, ó lè jẹ́ pé èèyàn kan àbí èèyàn méjì ńlọ́mọ ẹni tí wọ́n ń sọ yìí. Tó yẹn sìn, ẹni tí wọ́n ń sọ yìí gèmí ọ̀mọ́, ẹni tí wọ́n ń sọ yìí mi ò mọ̀, mi ò mọ̀ rárá. Ìwọ lọ mọ̀ fúnra ẹ. Wá wo ń tọ́ ń sọ jáde, ìwọ gan wo ara ẹ báyìí, sọ ọjọ́ tó ń wí jáde àbó òjọ́. Tíyẹn lè jí láàárọ̀ kùtùkùtù, kó gbé owó, kó lóun lọ báǹkì lọ save rẹ̀, kó kó ATM dání, kó kó withdrawal form dání, kó wá rí ọkọ máa bọ̀ lọ́nkán, kó wo wájú, kó rí wọ nìkan, kó wo ẹ̀yìn, kó mọ́ rẹ̀ nìkan kan, kó wo ẹ̀gbẹ́ ọ̀tún, kó rí pé fence tó ga lọ́wọ́ àmẹ́ tí ò ṣeé fò, kó wo ẹ̀gbẹ́ òsì rẹ̀, Ó rí i pé fence tó ga lọ́lẹ́ lọ́wọ́ lẹ́gbẹ̀ẹ́ òsì kò ṣeé fò, kọ́ wá pàdé rẹ bó ṣe wà yìí, yọ padà sẹ́yìn, yọ họ gidi ni. Wọ́n náà wúra ẹ̀, wúra ẹ̀, wo ń tó jọ, wo ara ẹ̀, wo ara ẹ̀ dáadáa, wọ́n gan gbé rẹ̀ yẹ̀ wò. Torí mo máa ń sọ̀rọ̀ kan, gbogbo àwọn èèyàn, àwọn tí bá ń wo fídíò mi dáadáa, wọ́n ti dá ọ̀rọ̀ tí mo ń sọ yẹn mọ̀. Mo fi máa ń sọ wípé gbogbo sọ̀rọ̀ sọ̀rọ̀ kó rántí ẹ̀ ní mọ̀ gbọ́ o. Gbogbo sọ̀rọ̀ sọ̀rọ̀ kó rántí ẹ̀ ní mọ̀ gbọ́. Gbogbo sọ̀rọ̀ sọ̀rọ̀ kó rántí ẹ̀ ní mọ̀ gbọ́ o. Gbogbo sọ̀rọ̀ sọ̀rọ̀ kó rántí ẹ̀ ní mọ̀ gbọ́. Bó bá ń ṣeré, kó o múra síre. Àní tó bá ń ṣeré, kó múra síre. Tó bá ń ṣe ìkà, kó o múra síkà. Àtòrí àtìkà ìkan kì í gbé. Ọlọ́run ló mẹ́ni tó máa rọrùn wọ̀ nínú wa. Kágbáyé ṣe rere, oore ló pé ara mi, ká má ṣe kà o. Ẹni bá ń ṣèkà, bó dijọ́ kan á kú, á filé ayé ilẹ̀ àgbọ̀run lọ. Ẹ̀dá ẹ̀ mọ́ ṣe kà, rere ló pé. Àní ká má ṣe kà, rere ló pé o. Àní ká má ṣe kà, rere ló pé. Ẹ jẹ́ ká dá dúró bẹ́ẹ̀. Nísìnyí, ọ̀rọ̀ tí wọ́n ń sọ jáde, wo ara ẹ̀. Ò ń pe orúkọ ẹ, ò ń pe orúkọ ẹnìkan, ò ń pè ní wèrè. Then ọ̀pọ̀lọpọ̀ tó ń wo fídíò rẹ̀ yìí ń sìn yìí, ẹni tí wọ́n ń dárúkọ yẹn ń sì èmi ò mọ̀, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò mọ̀, ìwọ nìkan ló mọ̀ fúnra ẹ̀. Then wá wo ìmúra tiẹ̀ gangan, só jọ wèrè àbí kò jọ wèrè? Ibi tí point wà nìyẹn o. Kó o tó ṣe fídíò jáde, kó o tó gbé jáde, ó yẹ kó o wò ó. Ìgbà míì yẹn máa ń ṣe mistake ọ̀pọ̀ tí irú silly mistake tó ṣe yìí kò yẹ kó o ṣe. Fídíò yìí ò gbọdọ̀ jáde. Ó ń pè yẹn ń wèrè, múra tiẹ̀ gán dẹ̀ jọ wèrè. Kò sẹ́ni tí ó wo fídíò yìí bẹ̀rẹ̀ títí ó fẹ́ wò dópin. Ní tí ó wàá mú fẹ́ mú kún ó wò dópin ni wípé ẹlòmíì ó gbọ́ kàtàkàtà tó fẹ́ sọ, yóò fẹ́ gbọ́ délẹ̀ láti kẹ́kọ̀ọ́ nínú rẹ̀, láti mọ̀ pé bí wèrè ṣe máa sọ̀rọ̀, òun fẹ́ wò délẹ̀. Kódò lè ní views gan bí fídíò yìí tó ní 1 million views, torí wọ́n máa wo ẹni tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí pé àwọn tí ẹ fẹ́ wò bí wèrè ṣe máa sọ̀rọ̀ láti bẹ̀rẹ̀ dópin. Bẹ́ẹ̀mi ṣe wò bẹ̀rẹ̀ rẹ̀, ìwò yòókù mọ̀ wọ́n tí mo rí náà ni pé òun pè yàn ń wèrè, ìwọ náà dẹ̀ jọ wèrè, ìmúra rẹ̀ jọ wèrè. Ọdẹ wo screen, òun wora rẹ̀ tó fi record fídíò yìí láì ṣe pé ò ríra inú kámẹ́rà. Ká pé wọ́n bá record ẹ látọ̀ kankan tí wọ́n lo àwọn kámẹ́rà ẹlẹ́nu gígùn ńláńlá tí wọ́n fi ń record football yẹn, tí wọ́n fi ń ṣò football, kápọ̀ wà níbi máìlì 6 ìní wọ́n wá ń ṣò rẹ, tí cameraman gan òun ò rí ẹ dáadáa, kò mọ̀ pé ó fi gíláàsì ojú, ìní ò fi gbé irú fídíò yìí jáde, ìní ò fi gbé jáde. Dẹ́ ọ̀rọ̀ tó tún wá sọ ń bẹ̀ yẹn, ibi tí mo wo fídíò yẹn dé tíntín, òun sọ̀rọ̀ débi wípé kí àwọn ará Ògbómọ̀ṣọ́ táwọn bá wá, kí wọ́n sọ ẹni táwọn ọbẹ̀ láti bẹ̀bẹ̀ fún Yunusa, lèmọ́mọ́ àgbà Yunusa Taliatu. Sórí pọ̀rọ̀ yẹn ti wrong, ọ̀rọ̀ yẹn wọ̀. Nísìnyí ọ sọ̀rọ̀ wèrè, ìwọ gángan múra bíi wèrè. Wá ronú dáadáa o. Ibi tí wàá ti prove ẹ̀ dáadáa wípé ìwọ gan ò gbádùn, ò gbádùn dáadáa ni wípé Yunusa Taliatu yẹn tí wọ́n ń sọ̀rọ̀ rẹ̀ yìí tó ń gbé lẹ́yìn rẹ̀, òun ló gbé bàbá wa ọba Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, bàbá wa ọba Afọlábí Ọláoyè Ghandi Orúmọgẹ́gẹ́ three, òun ló gbé wọn lọ ilé ẹjọ́. So ẹni tó gbèyàn lọ ilé ẹjọ́, sóun lẹ́yẹ kí ẹni tí wọ́n gbé lọ ilé ẹjọ́ máa bẹ̀ ni, àbẹ́ni tó gbèyàn lọ ilé ẹjọ́ ló yẹ kó máa bẹ̀bẹ̀? Wàláì, òpónú, òpónú gidi. Kábísára òpónú, orúkọ rẹ̀ gán sì bá ń tọ́ háàtì yìí mu, torí máa ń pèyàn ní Kábísára, ẹni tí ń mu nǹkan ni, tí ń fa nǹkan, tí ń fìn nǹkan, tí ń lo nǹkan dáadáa lójú méjèèjì ìní jórúkọ bẹ́ẹ̀, Kábísára TV. Ibo ló ti ronú korúkọ orúkọ yẹn gan? Ìwà rẹ̀ làwọn èèyàn yóò fi fún ọ lóko ni. Kìí ṣèwọ gangan ló ronú kàn. Ìwà tó ń wù, ìṣesí rẹ ládùúgbò, nínú ẹbí, nínú ará, láàrin ìlú, iná fi fún ọ lórúkọ Kábísára. Wọ́n náà wọ́n lọ wá fi TV kún fún rẹ. Ọmọ ìta, ọmọ ìta pọ́nbélé ni ẹ sá. Wàláhì ìtàlẹ́, ọmọ ìta ni ẹ. Ògbólógbò ọmọ ìta ni ẹ. Ó wo fídíò yìí tó release ẹ̀ ni, ó tún wá ba ọ̀rọ̀ jẹ́ pátápátá. Ó wá ní ẹni tó gbèyàn lọ kóòtù tó pẹjọ́ kó tún wá máa bẹ̀bẹ̀.
Kẹ́ máa fi àwọn ẹni tí wọ́n bẹ̀ hàn yín kí wọ́n fi lè dáríjìn ẹni tó lòun ló ní oyè lèmọ́mú àgbà tó gbé àwọn kan lọ ilé ẹjọ́ nítorí rẹ̀, tó dá lójú pé wọ́n ń win ni. Ẹ tún wá ní kẹ́ ẹ kóra yín jọ, kẹ́ ẹ máa wá bẹ̀bẹ̀, wọ́n máa tọ́ka àwọn tẹ́ máa bẹ̀ fún yín. Wàláhì tàláhì, point ti fi hàn pé bàbá yìí sọmọdé ayé rárá. Bíláhì làsìm, níbi àwọn àwà tẹ́ ń hù jáde, níbi àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ jáde, níbi àwọn ìṣesí yín, mo fi Ànábì Muhammad mo fi sẹ̀rí. Ibẹ̀ lèmi tí ń rò tọ̀rọ̀ fàyọ. Mo fi máa sọ gbogbo ìgbà yìí pé gbogbo sọ̀rọ̀ sọ̀rọ̀ kó rántí ẹ̀ ní mọ̀ ọ́n gbọ́ o. Bó bá ń ṣeré kó múra síre, tó bá ń ṣe ìkà kó múra síkà. Àtòrí àtìkà ìkan kì í gbé. Ọlọ́run ló mẹ́ni tó máa rọrùn wọ̀ nínú wa kágbáyé ṣe rere. Ṣé nítorí ntọ́ jẹ́ náà ló ń wá báyìí ló fi mú tọ́? Kábísára, ṣé torí subscribers náà ni? Ṣé subscribers náà ló ń wá ló ń yẹ̀yà rẹ̀ báyìí? Ṣé watch time náà ló ń wá ló fi ń fi rẹ̀ ṣẹ̀sín? Ṣé torí monetization náà ló fi ń wọ́ra rẹ̀ nínú gọ́tà báyìí? La ilaha illallah. Tó bá padà wá wọn, tó bá rí àwọn kìíní yìí, Ọlọ́run jẹ́ kó rí i, torí mo gbàdúrà kó soríire. Ẹ ní tí wọ́n ń lé ló ń kálukú náà ń lé, owó ló ń kálukú ń lé. Ṣùgbọ́n ẹjọ́ tó wà ńlẹ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn á lé owó lórí rẹ̀, á lé owó lórí ẹ̀ o. Orí òtítọ́ àtòdodo làwa dúró lé. Ọ̀rọ̀ tiẹ̀ dẹ̀ ti fi hàn, subscribers and watch time ní tó ń sáré gbogbo ọ̀nà. Ọ̀wá kọbi tó bára rẹ̀ jẹ́ dé kọ́ sá ti rí i. Tó bá padà wá rí owó nǹkan kọ́ wá dèèyàn yẹ̀yẹ́, ó tẹ̀ ti dèèyàn yẹ̀yẹ́ already. Ìwọ tó ń pe ẹnìkan ní wèrè, ẹni táyé ọmọ ayé ọmọ orúkọ ẹni, ayé ò tiẹ̀ mẹ́ni yẹn rárá pé wèrè ni. Ìwọ wá ń pè ń wèrè, múra tiẹ̀ gangan tó ń pè yẹn wèrè wá jọ wèrè. Ìgbà tó tún wá sọ̀rọ̀ tó tún bàjẹ́ tán pátápátá, ó tún wá ní kẹ́ ẹ kóra yín jọ lórí lèmọ́mù Yunusa Taliatu kó náà síwájú yín. Àwọn tẹ́ bá bẹ̀ kẹ́ wá bẹ̀ wọ́n lÓgbómọ̀ṣọ́, kí wọ́n fi dáríjì yín kọ́ máa bóyè lèmọ́mù àgbà lọ. La ilaha illallah rasulullah sallallahu alaihi wasallam. Ọ̀rọ̀ yìí ti fi hàn dájúdájú. Ó fèrúgbà bùkún inú ẹ̀ ń dùn. Ẹ fèrúgbà bùkún inú ẹ̀ ń dùn. Ọmọ máa ṣe lọ, ọmọ máa ṣe níṣó, ìṣó wọn àjẹgbé. Ẹ máa padà gbóyè sílẹ̀ o, ẹ máa gbóyè yẹn sílẹ̀. Kò sọ́gbọ́n tẹ fẹ́ dá sí ẹ̀rọ ògùn ẹ̀ ṣe. Ọlọ́run ò lè gbà fún yín. Á kúrò lórí oyè yẹn, a máa yọ ni, Ọlọ́run máa yọ ni, ànábì máa yọ ni, gbogbo àwọn èèyàn rí máa yọ ni, bí ìgbà tí yẹn bá yọ jìgánú egbò. Kèésò òun ló ní, ó sì lè máa bẹ̀bẹ̀. Oyè tó ti wà lórí rẹ̀ tó sì gbé ògbódìdí ìlú lọ kóòtù, ó tún wá ní ká máa fẹni tá máa bẹ̀ hàn yín. Ọ̀rọ̀ yìí dẹ̀ bí ìgbà tó pònú sọ̀rọ̀ ní ṣá. Ká máa fẹni tẹ́ máa bẹ̀ hàn yín, ìwọ tó gbéyàn lọ kóòtù, ṣé bí wọ́n ló yẹ kí gbogbo ìlú ọmọ bẹ̀? Béèyàn bá ń sọ̀rọ̀ ó fídíò yìí, ó ṣe mistake gbé jáde. Wàláhì tàlẹ́, ó ṣe mistake, ó ṣe mistake gan. Kò yẹ kó gbé fídíò yìí jáde, kò yẹ kó gbé jáde, kò yẹ kó gbé jáde rárá. Àkọ́kọ́ ni pé n tó ń sọ lẹ́nu gangan nìwọ gangan jọ. Gbólóhùn tó ń pè jáde ń bẹ̀rẹ̀ fíìmù yìí tó fi ń wé ẹnìkan, ó níwọ gangan jọ tí ò sí yàtọ̀. Kò sẹ́ni ó lè jí láàárọ̀ kùtùkùtù tí ó parí rẹ̀ tí ò ní họ pẹ̀lú tó fi sójú yìí, pẹ̀lú bó ṣe ranjú wọn. Ọwá lọ fẹ́ yọ mìíràn yóò rí pé ǹjẹ́ ọyọ́ ìjó rí yọ. Ó lóun fẹ́ yọ, kí ló fẹ́ yọ fún? Kí ló fẹ́ yọ fún? Ẹ́ kí ló fẹ́ yọ fún? Ọjẹ́ ronú òpìwàdà, ronú kó o pa ìwà rẹ dà. Kábísára, ronú kó o pa ìwà dà, kó o lè róde ọ̀run wọ̀, kó o lè bọ́lọ̀ ń dáadáa. Ṣé torí owó iná lọ́wọ́ ń ba rẹ̀ jẹ́ báyìí? A kì í pọ̀ kó dùn sí ń báyìí lọ bí oge. Fíìmù yìí yẹ kó gùn kan, ṣùgbọ́n ó rẹra, ó yẹ kí n ti sùn báyìí. Kì í pọ̀ kó dùn sí ń báyìí lọ bí oge. A tún máa gbádùn ara wa ń gbà mí fa. Sọ pé mi rẹ ti tan mí, a ti tan fúlẹ̀ síra wa báyìí, a ti dá ojú ara wa mọ̀. Yes,